حبيبا.
يا ربنا يا إلهي.
لا شيخنا تاج علمي.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
واغفر لعبد الرحيم.
يا ربنا يا إلهي.
Oníwàásí àgbáyé.
يا ربنا يا إلهي.
وارحمه أنت رحيم.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
واغفر لعبد الإله.
يا ربنا يا إلهي.
سلطان مفسرين.
يا ربنا يا إلهي.
حفيد الشيخ كمالي.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
لا تنسى شيخي صفية.
يا ربنا يا إلهي.
جميع آل كمالي.
يا ربنا يا إلهي.
أنصاره والطلاب.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
فذاك كل دعاتي.
يا ربنا يا إلهي.
من قد مضى أجمعين.
يا ربنا يا إلهي.
وكل أهل الهداية.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
ألحقهم يا إلهي.
يا ربنا يا إلهي.
في زمرة المرسلين.
يا ربنا يا إلهي.
وكل أهل الهداية.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
يا ربنا يا إلهي.
يا ربنا يا إلهي.
مولاي علي عقود الناس ولا سدى. دمر معيشتهم والروح والجسد. ومن أراد بأن أصحاب دون جزاء.
Ìta bàbá wa.
اجعل له في الشؤون دائما نكدا.
Bá a bá lọ bòmí, a máa tá ara yín. Àmọ́dé mọ̀ wọn ara rẹ̀ la wáyé.
أكرمكم الله.
Èmi ò sì pé gbogbo ohun tá a mọ̀ náà lẹ́yìn náà láti gbé e. Ọlọ́run tó wá sẹ́yìn bàbá wa làájá gba ẹ̀ ń jòkó. Mo sọ fún àfa yàyà, mo ní méje mi ò wá sí wá sí. Wọ́n bá ń náwó kébì náà máa náwó ni. Ó ní kí n wá sí wá sí. Bàbá wa làájá àgbà.
الله حياته.
Ọlọ́run wọlé àná tánà ọ̀bàjẹ́. Ọlọ́run wọlé bàbá àtàná, bàbá àgbà lọ́run lọ́run, bàbá wà lájẹ́ àgbà nù. Ọba tí òjé tó ọ dàrú mọ́ bàbá lọ́wọ́ títí wọ́n fi ní wọn Ọlọ́run mo dé. Ọlọ́run oníjọ́ dàrú mẹ́yìn náà lọ́wọ́.
آمين.
Ọ̀làdá ilaha illallah.
آمين.
Ọlá.
ara wàlíyé Ọlọ́run tẹ́ ti jáde.
آمين.
Ẹ bá wo orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin yìí, awọ àárí kárẹ́ nìkan tó gbé bàbá ṣàìdá sí mi àárí kọ́lá láàrin àwọn aláàfáà kò sẹ́ni tó lè sọ balaji àgbà sí báyìí fáwọn láì dáa. Alájà àgbà ṣe báyìí fún mi tọ́ yà wí, bàbá ṣe dáadáa fún mi yàrá.
الله.
Bàbá alájà àgbà tòní, Ọlọ́run bá yín ṣe níbi ọmọ kan gbá lọ́lọ́run ní ẹgbàá jáde wá sáyé. Ọlọ́run ní jẹ́ dọ̀tí.
آمين.
Ọ̀làlá ilaha illallah.
آمين.
Ọlọ́run tó wá ṣe kankan fún bàbá wa làájì àgbà tòní tí wọn ò fi yàtọ̀ sí bàbá wa làájì àgbà. Kí ni nǹkan náà? Àwọn ní ìfẹ́ gidigbo, wọn ìfẹ́ jàgídíjàgan. Àwọn kankan bẹ tó yẹ ká ṣe jàgídíjàgan, àwọn ni wọn ò jẹ́. Wọn ní rárá. Bẹ́ẹ̀ ni a lè jọra wa. Bọ́mọ kéwú bá jẹ́ bẹ́ẹ̀ wà wájú àfa, àà ẹ̀ wọn ò lè jọra wọn. Bẹ́ẹ̀ bá ti gbé eléyìí mọ kéwú, wọ́n tún wá ní à kọ́dà olùkọ́ mọ kéwú yòówù lọ. Bẹ́ẹ̀ ti máa tó bọ́ọ̀lù. Gbogbo wa ká máa wá dákẹ́. Ànábì Nuhu wò báyìí sáà. Ńgbà tó wò tí ọmọ ní ìyá mi bá mókò ńlẹ̀. Àdé ìyá wa ṣe kọ́ fẹ́ fi òkò sí é ni ìyá bá mókò ńlẹ̀ báyìí. Ọba fọmọ. Ọmọ sì wu Ànábì Nuhu sùnsùnsùn. Ó sì lẹ́ mọ́ pa. Ànábì Nuhu ní èmi ṣe Muhammad. Rabbi la tazar ala al-ardi min al-kafirina dayyara innaka in tazarhum yudillu ibadaka wa la yalidu illa fajiran kafara. Ẹ wà Ànábì Nuhu. Ó lè wọlé àkàwé pẹ̀lú Ọlọ́run bá ń fọ̀nà mọ̀ wọn wọn ò mọ̀ ní mú eléyìí ọmọ bọ́wọ̀ bá bọ̀ ìyá rẹ̀ gbọ́dọ̀ mọ̀. Wọ́n lálà sí wọn. Ọlọ́run bá lálà sí wọn. Etí òní jẹ́ ká nẹ́bí lu orí pẹ̀sẹ̀ jáde kí á mọ̀ lọ. Ẹ bá wà lọ bá pé tèmi dákun òní lè bá a ẹ máa lọ tèmi náà ń bẹ lọ́rùn mi. Mo ní kọ́ lọ́wọ́ pa ayé rẹ̀. Kí ni òní jà nẹ́bí Mùsá orí pẹ̀sẹ̀ jáde kí á mọ̀? Ànábì Mùsá.
عليه الصلاة والسلام.
Kí ni òní jẹ́ orí pẹ̀sẹ̀ látara fìyàwó náà ni? Ah, yóò Kẹ́mi tí mo sípèlé yẹn ẹ̀ńtọ́ yẹ kí n fọ̀nà mọ̀ mú nù. Ọlọ́run sì tún sọ fún mi nígbà tí ń lọ pé bẹ́ẹ̀ bá débẹ̀ fàkúlà làwù
Qawlan shadida.
Làyínà ọ̀rọ̀ tó rọ̀ ẹ rìspẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ bá déwájú ẹ̀ ẹ wọ lọ́hùn. Ọlọ́run tún pé kí wọ́n rìspẹ́tì ọ̀tá wọn. Ṣé ẹ rí bí àbáwá alájà àgbà bí wọ́n ju ànábì pọ̀?
صلى الله عليه وسلم.
Ọlọ́run bẹ́ẹ̀ bá débẹ̀ fàkúlà Ọlọ́run wa mú wa ń bọ̀ sí pé Haruna àti Musa ni. Ọlọ́run ní bọ́bá yìí pé Haruna, bọ́bá yìí pé Musa nìkan ni fàkúlà kọ́ fàkọ́là bí. Ó ní fàkúlà ẹ̀yin méjèèjì ẹ wá sọ fún gbọ́dọ̀ tẹ́ ẹ pè fún láyé náà ni ẹ rẹ̀spẹ̀tì fìyàwó náà bẹ́ẹ̀ bá ń bá a sọ̀rọ̀ ẹ wọ Ọlọ́run. Bàbá alájí àgbà gbogbo nǹkan bẹ́ẹ̀ ń bá júwe gbogbo nǹkan ẹ sì máa pé bàbá alájí àgbà rí bẹ́ẹ̀, bàbá alájí àgbà rí bẹ́ẹ̀. Bàbá alájí àgbà tí wọ́n fi lọ wọn ò forí ibú kalẹ̀ fún wa. Èyí bàbá kan lòún forí ibú kalẹ̀ pé méjì ni wọ́n, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n àwọn bàbá yìí. Kàǹgá sì gbẹnu ilé wọn. Tẹ̀gbọ́n tàbúrò ẹnu mi gbà kí n pé àkọ́kọ́ ń jẹ́ ẹ̀jẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ má bínú ó kọ wọn ni. Bàbá àgbà inú ilé náà òun jẹ́ Salman. Bàbá kejì tọ́jà búrò òun jẹ́ Lukuman. Salmanu ó bímọ mẹ́sàn-án. Lukumanu òun bí méje. Ẹ wọ́n lọ́wọ́. Àwọn méjèèjì ìyá kan náà ló bí wọn, bàbá kan náà ló bí wọn. Wọ́n wá jogún bá kànga ní ilé. Ìgbà Salmanu ńlá yé lọ́wọ́, òun wá forí lé àwọn ọmọ tiẹ̀ lẹ́nu. Mo lè kú tán o, bí n bá kú tán, Gbogbo àwọn káàbáyì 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 wọ́n gbọ́dọ̀ débi omi. Wọ́n bá débẹ̀ gbọ́dọ̀ jẹ́ wọ́n pọ̀. Ẹ wá kó ní wọlé ilé wọn lẹ́nu. Ẹ wá pé bí n bá ti kú tán, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga. Ẹni ọba ṣàgídí ẹ̀dá gbogbo ẹ̀rú ẹ̀yà dìbò lùkù. Bàbá kẹ̀kẹ́. Bàbá Lukumanu. Ah! Ìgbò orí pẹ́gbẹ́ òun lọ tán, ọwọ́ ẹ̀yin ọmọ mi, ẹ̀yẹ súnmọ́ yìí. Gbogbo ẹni ọba fẹ́ pọn kànga, ẹ jẹ́ wọn máa pọn. Gbogbo ẹni ọba wá kọ́dà kéèyàn máa rìn lọ, ẹ pè pé ẹ fẹ́ pọn mi ní alájà, ẹ wọnú lé. Ẹ máa pọn wọn. Ta ló fi tẹ̀lé kalẹ̀ jẹ́ wọn? Ta ló fi tẹ̀lé kalẹ̀? Lukmanu ni. Ẹja kẹ́kọ̀ọ́ lára bàbá wa làjẹ́ àgbà dáadáa. Ẹ̀kọ́ òní nọ́mbà 1 wá sí i. Bàbá wa bẹ́ẹ̀ kàlẹ́ lórí yẹn fáyà. Àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ kejì, gbogbo ẹ tí bá wá ọmọ. Ànẹ́tù ọmọ fáfúnṣà ọwọ́ ọmọ títí kò rí. Ànẹ́tù wa lọ nínú oko, nínú àbàtà, ńlọ ńlọ. Wọ́n wá gbọ́ táwọn ẹyẹ ń dún sí sí sí. Ànẹ́tù wa dúró. Nígbà tí ó rí, ọ wá rí i pé ọmọ tó yanu nínú ilé ẹyẹ wọn, ọmọ márùn-ún ni. Ìyá wọn wá ń gbé kòkòrò, wọn ń gbé sí wọn lẹ́nu lẹ́yìn kọ̀ọ̀kan. Omi wá bọ́ lójú ànátù. Ó ní wọ́n lọ́wọ́, ìwọ́n tó ṣe báyìí fẹ́ yẹ, kí wàá ní tèmi tó fún mi. Ànátù ń délé ohun tí ó sùn pẹ̀lú ìmọ̀ránà. Ọlọ́run sáà ẹ̀wọ̀n tẹ̀lé náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ń wò lóye mi. Ilé mọ̀ wá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قالت امرأة عمران
Ẹ máa gbọ́ Kùránì o.
رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني.
Bàbá wà máa tó tí ìrọ̀mọ bí. Máa sunkún sọ̀rọ̀ lọ́rùn, má lọ́dọ̀ ẹnì kankan.
إنك أنت السميع العليم.
Ọpẹ́ tà ń bá bàbá wa bàbá Sókótó kú lónìí ni pé alihamudulilayi. Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ.
فلما وضعتها
Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ ọmọ.
قالت رب إني
Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ ọmọ ọmọ.
وضعتها أنثى.
Ẹ sì tí ẹ ní lálàsí.
والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى.
Kùránì wọ́n dùn ó.
وإني سميتها مريم.
Àṣẹ bàbá lè sọ bẹ́ẹ̀ ló gbọ́ kọ́kàn rọra yọjú fàràǹdà báyìí. Ẹ̀yin àfa ẹ ṣeun, mo ti ní wọ́n fún kálukú ní 1,000. Mọ sọmọ mi ní Buhari Musa ẹ̀túká.
وإني
Owó àpò ẹgbàá wọn kálukú túká.
أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ọ̀rẹ́ ní nàdàtú lákàmẹ́ fi bàtìní muharrara. Nígbà tí àná tún rí pé oorun tó ń sùn, Ọlọ́run sáámi sí i. Oyún ní ń dàgbà, oyún ní ń dàgbà. Bọ́ ọba níyàwó tó ọba tọ́jú ẹ̀, bó ti bá Ọlọ́run, Ọlọ́run nìkan lóye.
إني نذرت لك ما في بطني محررا.
Nígbà tó rí pé nù ara àwọn yí padà, wọ́n rí pé bóun bá jẹun òun bì í, ara mi ṣe báyìí, ṣe nǹkan ti dé. Ọwọ́ arúgbó inú rẹ̀ wá dùn. Ó ní wọ́n Ọlọ́run.
إني
Ọlọ́run wọlé àjòkó bàbá wa lájí àgbà láàrin wa ní ìlú ni. Ọlọ́run wọlé gbogbo ẹ̀yìn àgbàlagbà lójúlé kọ̀ọ̀kan tẹ jókòó ní ìlú ni. Dákun, gbogbo ẹni tí ń sunkún ọmọ lónìí, Ọlọ́run sàbí àwọn lónìí.
إني نذرت لك ما في بطني محررا.
Àná tún ní wọ́n Ọlọ́run máa fi ìbàtí ní mọ́ rárá ní ti bẹ́ẹ̀ nù mí tí ń yí padà yìí. Mo fi lérí fún Ọlọ́run.
فتقبل مني.
Ìwọ Ọlọ́run mi bá bí bàbá jọ́ máa ní tiẹ̀ ní ìfisì.
إنك أنت السميع العليم.
Wọ́n ní fataqabbal minni kásàdúrà ní tiwa kọ́gbà ọ̀dọ́ Ọlọ́run lọ́wọ́.
إنك أنت السميع العليم.
Ó ní wọ́n Ọlọ́run ọmọ ṣàdúrà ọwọ́ àkókò ọgbà bá ń gbà ìwọ Ọlọ́run. Ó ń tọ́jú ọwọ́ Ọlọ́run innaka anta sami'ul alim. Ọba tí gbọ́ gbogbo nǹkan ní Ọlọ́run kò sí tó ọ̀gbọ́. Àlímù ìwọ Ọlọ́run. Ìmọ̀ rẹ̀ tayọ gbogbo nǹkan. Ọlọ́run èé ṣe tírílíọ̀nù ẹyọ kan náà ni ẹ sì wo ẹyọ kan ńbẹ lẹ́kọ̀ọ́, ńbẹ Kánò, ńbẹ Sókótó, ńbẹ Mọ́kà, ńbẹ gbogbo síbi tí ò sí ẹyọ kan náà ni. Àṣé àì ńbẹ bìẹ́lì nìyí pẹ̀lú ìmọ̀ rẹ̀.
إنك أنت السميع العليم.
Wọ́n ní Ọlọ́run ọba bàbá tí màá gbọ́ ọba tó nímọ̀ ìwọ Ọlọ́run. Wọ́n tọrọ ọmọ ọmọ ni inú mi yí padà àmọ́ tí ń bẹ́ẹ̀ mẹ́ èmi náà rí kó ọmọ ni. Mo wá fi létí fún Ọlọ́run tí ẹ ní ìfìsí wọ́n ní tí ń níbẹ̀ yìí pé òun bọ́ báyìí já sọ́mọ òun gbé lọ mọ́sálásí yóò mọ ọ̀rọ̀ sáàkì yóò mọ sí gbogbo ẹ̀ yóò mọ gbá mọ́sálásí nígbà tí ó wàá bímọ Ọlọ́run yí padà.
فلما وضعتها
Nígbà tí ó wàá bímọ.
قالت
Kọ́lá tí ó bí ní ìwà dáàtú àrùn sáà ó ní wọ́n lóun mo bímọ náà obìnrin ni mo bí.
والله أعلم بما وضعت.
Ọlọ́run sì ti mọ tó bí ta ló díwọ́ ti sẹ̀ sínú rẹ̀ ẹ̀bọ́n náà ni ìwọ̀n àrùn ìjọba náà wọ́n náà ní ọ̀dà tó ra nfa. Obìnrin mo lọ bí wọ́n lè tó yí orí bẹ́ẹ̀ náà ni mo sọ lẹ́ẹ̀kan pé obìnrin yóò máa ṣe nǹkan oṣù yóò máa ṣe gbogbo ẹ̀ ní ìní lè gbé sí mọ́sálásí. Wọ́n lọ́wọ́ obìnrin mo bí wallahu a'lam bima wada'at Ọlọ́run sì ti mọ tó.
وليس الذكر كالأنثى.
Àbá rẹ̀ tó lókun yó ó ní ẹ máa wọ Ọlọ́run obìnrin ò wá dàbí ọkùnrin obìnrin ò dàbí ọkùnrin ìwọ Ọlọ́run.
وإني سميتها مريم.
Ó ní Ọlọ́run ọba máa wá sọmọ náà mọ̀ sọ ní Mariama Mariama. Ńbẹ̀ wọ́n ni lẹ́yìn àfa bá pé ọ̀hán bàbá ìmọ̀ ti dé èrò wọn ti dé ọmọ wò wọ́n. Sàlámù àlékún ẹ bá fún gbogbo àwọn àlùfáà ẹ fún wọn 2,000. Ẹ dákun èmi Buhari Musa mo sọ ọmọ mi ní Muhammad Kamaluddin ẹ̀jẹ̀ tí káwé bá jẹun tán Ọlọ́run fún mi kárí.
وإني سميتها مريم.
Bàbá lè sọ ọmọ ẹ̀ ló kọ.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ó ní Ọlọ́run ọwọ́ àbí Ọlọ́run sọ ọmọ mi o mọ̀jẹ̀ ọjẹ́ ní iṣẹ́ èṣù. Èèyàn kéwújọ́ mi ti jẹ́ ní iṣẹ́ èṣù. Èèyàn nímọ̀ ìjọ́ mi ti jẹ́ ní iṣẹ́ èṣù. Mọ̀bẹ̀ wọ Ọlọ́run mọ̀jẹ̀ mọ̀ mi ọjẹ́ ní iṣẹ́ èṣù.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ẹ wá wò ó ní wọ́n Ọlọ́run òun nìkan kọ́ ọmọ tóun ló tún bí o tún fi wọ́n sọ̀wọ́ lọ bá ń tọ́jú wọn jẹ́ wọ́n jọ́mọ rẹ gbogbo ń táwọn ẹni Ọlọ́run tọrọ fún bàbá àdáyé àgbà pátá àti tìyá àti bàbá gbogbo ẹ̀ lọ́lọ́run mú sẹ́.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Èyí ṣe kí ló fa àlùbáríkà bàbá àdáyé àgbà tí Fún káyé báyìí. Ẹ̀sìn pẹ̀lú ìmọ̀ lọ.
رحمه الله.
Àṣé àfa àgbà lọ́lọ́ júùsì bàbá fún ara wọn. Kì í ṣe pé wọ́n wá mú bàbá lẹ́yìn pé kálọ̀ bá lọ kí olórí àfa àgbà. Àfa àgbà gẹ́ ló wọnú ilé wọn lọ. Ẹ fún mi lọ́mọ yìí. Ọmọ kan mẹ́jọ náà bá ó dùn mí mọ́ tí ò jẹ́ sí láàrin wọn.
وإني أعيذها بك وذريتها من
الشيطان الرجيم.
Ẹ máa wá wò ó. Àfa àgbà ní ẹ fún mi lọ́yún ọmọ yìí. Gbogbo àwa yòókù wọ́n mú wa lọ lè kí ni wọn ò mú bàbá lọ. Àáfà wọn wá fa ó ti wò pé eléyìí yàtọ̀ nù gbogbo ọmọ láyé. Ìmọ́lẹ̀ ní lára eléyìí. Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń bá bàbá sọ láyé lórí iṣẹ́ àwọn tó ń dìbò wọ́n máa wò lẹ́lẹ̀ báyìí. Wọ́n yìí máa wò yìí. Ìwọ́n tó o bá ti ń wò wọ́n jù, à ń bẹ ní òru. Wọ́n wá ní wájú wa ní wájú àwọn ní ká jòkó. Tọ́ra àwa máa ń ṣeré lọ, èmi Kámílù àlàyé dókítà Kámílù. Àwa àárín gbogbo òlú tá a lọ, àárín gbogbo ẹ̀ lọ, àwa wòran ní òmí ká máa sáré bọ̀ gbàlàgbàlà kákan máa gbọ́ pé àwọn bàbá ti ṣàwùsù. A máa bọ̀ yálà yálà yálà. Wá ẹ̀ bá wa rí wa wọ́n ni. Wọ́n wá wọn mọ̀ yẹn kú pé eré yín dàbí wọ́n ti kí àyà wọn tán o. Àwọn aṣàwùsù wọn àjá ṣàwùsù tán wọ́n wà dájú wọ́n wà wò wá báyìí. Ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọn. Ilẹ̀ yìí bí kì í sí. Ẹ bá dákẹ́. Ẹ bá jọ wá fa àyà kan tínú wọn ló ẹwẹ́ tó bínú sí wa bá wá fa àyà tó fà á rán ìlú wa pé barakallahu àmúlẹ̀ bọ́ tán.
حمدت الله خالقي.
Ọlọ́run parí iṣẹ́ lára bàbá wa làájì àgbà púpọ̀. Bàbá bàbá wa làájì àgbà ṣe wá sí ní ìlú rẹ̀ kò ṣe kankan. Ìta wọn la wà yìí ẹ̀rí kan. Ìmọ̀lẹ̀ bàbá wa làájì àgbà mo fẹ́ sọ ń bolo òde.
حمدت الله خالقي.
Níbo ni ìmọ̀lẹ̀ bàbá wa làájì àgbà òde?
والأعجمي واليعربي.
Bí wọ́n bá gbọ́dọ̀ Ọlọ́run ṣe tiwọn, Ọlọ́run lọ́mọ iye ibi tí láyé lónìí, Ọlọ́run lọ́mọ iye wọ́n ti ṣàdúrà fún bàbá wa làájì àgbà.
شكرا له.
Wọ́n ṣe fún bàbá lágége, wọ́n ṣe fún bàbá lágbàjì.
شكرا له أكرمني.
Wọ́n ṣe fún àgbárí ìdìbò wọ́n ṣe fún ọmọ yíyà.
بابن فزالت كربي سميته محمدا كمال دين متربي.
Orí àṣà ni ọ́, àṣà tó gbé wájú bàbá alájà wà lọ́wọ́ nígbà wọ́n fẹ́ pè tó pé wọ́n wà ọ́ wà tẹ̀ ní báyìí ọ́ tẹ̀ wá tún wí èyí wọ̀ pé láti lè fi bẹ́ẹ̀ yóò dé.
حمدت الله خالقي والأعجمي واليعربي. شكرا له أكرمني بابن فزالت كربي سميته محمدا كمال دين متربي. اسمه أبي يوسف.
La ilaha illallah.
اسم أبي يوسف تلميذ شيخ متربي. اسمه أبي زمري عبد الرحيم العربي أعني وعيسى العالمي. بركاته تبقى هي.
Bẹ́ẹ̀ni.
بركاته تبقى هي ما دام الدين ذهبي. أكرمكم الله.
Òfin.
أعطاني كمال زمامها.
Yes.
أعطاني كمال زمامها.
Orí lónìí tó kó wọn bàbá bàbá tó kó tó lè gbé wọ́n tó sọ.
أعطاني كمال زمامها. وبها إلى العليا الذهب.
Wọ́n wá lò ní òní sí àbá.
شيخ الشيوخ الأدب.
Ọlọ́jà náà sì òní kéwù.
أعطاني.
Òní sẹ́kọ̀ọ́ èlé rẹ̀. Wọ́n bá gbé jánẹ́sì ó kéwù ni ìmọ̀ ni wọ́n fi jánẹ́sì.
أعطاني كمال زمامها.
Bàbá wa gbé síra kẹwàá wọn bàbá àwa ti kọjá ilé yìí. Ìwọ wo bàbá rẹ kọjá yìí.
وبها إلى العليا الذهب. شيخ الشيوخ المتقي علم به رفع الرتب.
Àwọn orin tẹ́ mọ̀ ké jọ́lá bí àwọn ń pọ̀ fún. Kéwù sì ni. Bàbá alájẹ àgbà gbogbo wa ìlà ké bisimilayi kan kúrò aláwọ̀.
شهد العوالم
Bàbá ọlọ́mọ.
شهد